Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìyá aláàánú alálùbáríkà, bàbá aláàánú alálùbáríkà, àsìkò tó tèmi náà yẹ kí n máa gan ọkọ̀ ẹni tó mọ mọ́tò wá. Àsìkò tó kémi náà bẹ̀rẹ̀ sí ní gun ọkọ̀. Wọ́n ti jẹ mí máyé tó.
Nígbà tí agbèrò wọ́n ń bára wọn fà lọ́wọ́ títí ẹ̀kan mi, ẹ wo traffic. Ṣé ní gbogbo àwọn tó ń bọ̀, àwọn tó ń repo ni o, àwọn tó ń repo ni o, àwọn náà fa traffic everywhere, everywhere block ní bẹ́ẹ̀.
Ìwọ tó wá ló fẹ́ lo mọ́tò jọ, ṣé o ti rí àwọn tó ń lo mọ́tò rí wàhálà tó ń fèsì? Ìwọ wá lówó tó máa lọ máa fi répo? Èló ní per litre sí? Ṣé kìí ṣe 1,000 ni? Ó dàbí pé 1,000 ni or 1,000 plus. Wàá wá ń bolo tí máa rí ìwé epo sínú bra tó ń ta yẹn náà? Àbí wọn náà fẹ́ pàlọ́ pọ̀lọ́ ni? Kákúkú mọ̀ pé nǹkan pọ̀lọ́ ń di méjì inú inú bí ni òdọ́mọdóyà èwo ló kàn mú godfather àbí pé godmother wọn bó jẹ́ mú mother mú God gan àbí ṣé godmother ló ń pera ẹ̀ àbí kí ló ń pera ẹ̀ náà? Tó mú àwọn dọ́tà kó tún pọ́n jẹ́ ní ló fi ń ṣe ni. You understand? Kò sí ní tó fi ń ṣe èèyàn. So mi mọ̀ bóyá Fọlá ronú pé tí mọ́tò bá bàjẹ́, ẹni tó ra mọ́tò fóun kọ́ ló máa tún ṣe o. Do lọ́dọ̀ wọn bẹ̀rẹ̀ náà ló donation náà, ọpọlọ wọn fi bẹ́ẹ̀ ṣe kinní náà wọ́n kúkú lè fún un pé má worry, mọ́tò tèmi gbé fún èyí o, látẹ̀ní for the next 20 years àbí tí tó máa fi kú, tí nǹkan bá ṣe mọ́tò yẹn, máa gbé bọ̀ lọ́dọ̀ mi, máa tún ṣe, àbí kí n tún gbé mi fún ẹ. Ó ṣeé ṣe kó rírú èèyàn bẹ́ẹ̀ náà. Àwọn olówó pọ̀ dáadáa náà ní Nàìjíríà, but mélòó ló fẹ́ ṣàánú wọn? Mẹ̀kúnnù, ìyẹn gangan ni kókó. Mélòó ló fẹ́ ṣàánú mẹ̀kúnnù? Ìyẹn gangan ni kókó. Irú táwa tẹ̀ sí ń ṣe give away pépé nìyí, àwọn olówó mi wá, wọn kì í báyàn náwó ẹ kó ra òbídì lẹ máa ní give away gan, kó ra kinní kan, kò tẹ̀ ní báyìí, kò ní wò lẹ́ẹ̀mejì. Kóun ti wọ pátá bíi pátá afọ́jú báyìí, kó dẹ̀ ti ṣíkùnlẹ̀, kó ti ṣẹ́yìn lẹ̀, kó dẹ̀ ti jókòó, kó ti yọ̀dí. Irú tó lọ ṣe ń Brazil tí ń bọ̀ bọ́ ẹni pé má gbèdì, má gbèdì wá bá mi lójú. Kó ti máa gbọ̀dí kiri, ó tán ọ̀rọ̀, kò lè bá yín fi kọ́bọ̀ ṣeré o. Ọmọkúnra yẹn, àwọn yẹn ń sin ìjàpá ni. Àwọn yẹn ṣe kí ni? Wọ́n ń sin ìjàpá ni. Ebi ń pa ọ́ lọ bá kóra o kọ́kọ́ ju star kó sọ pé thank you, well done ma. Wọ́n ní I'm hungry, hungry kẹ̀, ìyẹn kankan ló máa pa ẹ́. Tó ẹlòmíì ò mọ̀ láì dá, ẹlòmíì ò mọ̀ láì dá. So ẹnu ìṣòǹbò ni wọ́n ti fẹ́ máa rí owó epo, àbí Dọ̀kásì náà ló tún máa fún ẹ lówó yẹn lẹ́yìn tí ẹ ti kó gbogbo owó ẹ̀jẹ̀ tán náà anyway. Torí bí a ṣe ń gbọ́ náà, èpè pèrè náà yọ fún ẹ nínú owó ẹ̀ tán kó jẹ ẹ. Kí ló need? Sáwọn ọmọ yẹn, ṣé wọn wà ókè ni? Àbí nísìnyí wọn tẹ̀ ti pàyà wọn náà anyway, so ó kó àwọn ọmọ nìkan. Sáwọn ọmọ yẹn wà ókè ni? Ẹ má worry, màá send $10 fún ẹ lọ́la. I'm sorry, màá send 10,000 sí ẹ lọ́la. Ẹ tó bá ti gba 10,000 yẹn, wàá dẹ̀ lọ rògùn yẹn, ìtókù wàá fi jẹun. Ó dàbọ̀, ó dàbọ̀ mà. Má fún 10,000 náà lóòótọ́. Àwọn ọmọ ẹ̀gbọ́n pàápàá gọ́mìtì ẹ̀ mọ́bi tán wà. Ìyẹn àwọn ọmọ Fọlá, ìmọ̀ bí táwọn ọmọ ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin yẹn wà. Àbó ti dá méjì padà fún Láti ní pé Láti wá gbọ́ ọmọ ẹ. Ó ṣàkókò ń claim pé méjì nú wọn ọmọ Láti ni. Àbó ti dá méjì yẹn padà fún Láti pé Láti wá gba àwọn ọmọ ẹ. Èmi ò ṣe mọ́, èmi ò ṣe o. Ètò ṣe yìí ó ti tó. Hello.
Mr. Gbàgbóyèmíkà.
Yes, ma.
A ní mo tún tẹnu mọ́ sẹ́, tí Mr. Lati bá gba àwọn tó bá gbà padà.
Kó mi ní kó má fa ọmọ yẹn lówó oúnjẹ. Tó bá ní káwọn ọmọ yẹn padà wá sínú ilé yẹn, á jẹ́ pé òun lọ ta Lizzy. Mi ṣe gba igbó yín mi ká. Èmi àti yín kọ́ nìkan tó ṣẹlẹ̀ sí Lizzy. Jẹ́ mọ̀ pé mi ṣe fans Lizzy, mi tiẹ̀ like ẹ̀ bó ṣe nígbà tẹ́lẹ̀, mi ṣe wàá like ẹ̀. Ìgbà tó ṣe, ìgbà tí mo rí bí ọlá ṣe ṣe, tó ti wá bí ọ̀nù, tó tún wá ṣe nǹkan tó ṣe fún ní Ìdúmọ̀tà yẹn. Ah! Ṣé mo kàn ti fẹ́ ju táyà sí lọ́rùn?
Ah, èmi lè sọ fún àwọn pípín yẹn, wọ́n wicked bàjẹ́.
Àwọn fans Fọlá, tẹ bá rántí, àwọn fans Fọlá dẹ̀ ló jẹ́ kó ṣe kinní yẹn fún.
Bẹ́ẹ̀ni, ẹ bá sọ ọlọ́mọ bọ́. Bẹ́ẹ̀ni.
Àwọn ló jẹ́ kó ṣe fún. Àwọn lọ́ní Lizzy lélẹ̀, Lizzy lélẹ̀, ó lè kinní kan kinní kan. Ah, ṣé rí Lizzy ò gbọdọ̀ dáríjì láyé àtọ̀run nìkan. Tó bá ti pa Lizzy, ṣó máa lè ṣèyá ọmọ tó ṣe party fún lẹ́nu yìí? Wọ́n wá mú fún Ṣẹ̀pẹ̀tẹ́rì, Ṣẹ̀pẹ̀tẹ́rì wá mú fún Gistlover, àbí bóyá Ṣẹ̀pẹ̀tẹ́rì náà ni Gistlover. Gbogbo ayé wá gbé, BBC Yorùbá, gbogbo ayé, tẹlifíṣàn wá dá yẹ̀yẹ́ ọmọ yẹn lẹ̀. Ó wá ní òní sunkún ẹ̀. Fọlá òyìn máa sunkún jù bẹ́ẹ̀ yẹn lọ. Fọlá òyìn máa sunkún jù bẹ́ẹ̀ yẹn lọ.
A sì fẹsẹ̀ nìdí
Fọlá òyìn máa sunkún jù bẹ́ẹ̀ yẹn lọ. Ah, ah. Ẹ mọ̀ pé torí ẹ̀ ní Lagos State Governor ṣe já ti ṣá. Ẹ bá rántí pé Lagos State Governor wá dá sí kinní yẹn. Ah, n tó ṣe fún Lizzy yẹn, àwọn ọ̀rẹ́ Fọlá, inú wọn wá ń dùn. Wọ́n wá sọ pé Fọlá, ẹ ti mọ̀ pé Fọlá náà tún wá lọ sí Ìdúmọ̀tà.
Ó lọ.
Ó tún wá ṣe yẹ̀yẹ́.
Wọ́n fẹ́ gbé kó wálé, I don't know.
Ah, ṣé ẹ rí tọmọ yẹn bá dáríjì? Ah, báwo ni ọmọ yẹn ṣe fẹ́ ṣe ìyá ọmọ ẹ̀ tó ṣe ọdún 3 lẹ́yìn?
Àbí o.
Kò sí global disgrace tó jù yẹn lọ. Àwọn Ìgbò gbé, gbàyè gbé, everybody, Haúsá, gbogbo everywhere, wá ẹ̀ gbogbo àgbáyé wá expect pé kọ́nà tiẹ̀ là. Wá náà ní ṣe yẹ̀yẹ́. Fọlá sì máa sunkún ju báyìí lọ. Ó ń pẹ̀pà rẹ̀ ni o.
Àló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó ń pẹ̀pà rẹ̀ ni.
Ìyá tó máa jẹ́ sì ń ṣe press up lọ́wọ́ ni.
Wá gbé fún Ṣẹ̀pẹ̀tẹ́rì Gistlover láyé. Kí ló ṣe Gistlover tó lè ra mọ́tò fún?
Àwọ̀ o.
Gbogbo àwọn alábòsí Hollywood tó support ẹgbà yẹn, ibi tó wá sunkún síta bí ṣe like Tóyìn Àìmákù tó, nǹkan tó ṣẹlẹ̀ níbi Ìdúmọ̀tà yìí, ó really jẹ́ kí n bínú sí gan ni.
Wàláì. Gbogbo wọn mess up gidi.
Ah, ah. Ẹ wá sọ dolè, ẹ wá fi káṣírí yín máa bò. Fọlá ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní sáà máa pìpẹ́ ààrẹ lẹ̀. Gbogbo àṣírí wa àti òkété Jọlá dẹ̀rẹ̀ bá a jẹ́ kó mọ̀, òkété ò lè wí yẹn o.
Yeah. Láíláí.
Òkété ò lè wí yẹn torí àwọn èèyàn tó dìde láti ṣe yẹ̀yẹ́ pọ̀ gan. Òun ẹ̀sìn wa ń sunkún sí, ẹ̀wọ̀n ṣẹ̀ṣẹ̀ wá ń sunkún sí. Ó ní ẹ oore tó ní condition tó jẹ́ ẹ̀fọ́ ńgbà tí tí ọkọ̀ kété ọlọ́kadà ara kókó lédi sójú ẹ̀fọ́ ni.
Wọ́n gbé ní Jọjọ mọ́ gbẹ́ condition. Ó tí mo
Owó Fọlá lọlọ́kadà fi kọ́lé, owó Fọlá ní òkété fi kọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iye tó gbà lórí Facebook fún Fọlá tó torúkọ Fọlá gbà á bẹ̀ tó ₦400 million.
Kò ń ṣe owó kékeré. Kì í ṣe owó kékeré. Ẹja kékeré kúrò.
Bóyá ni Fọlá gbà tó 10 million nínú owó yẹn.
Very. 1.2 tó mú fún gan pàápàá gan, ṣé ọmọ ẹ̀pọ̀ tí kọ́kọ́ yọ 500 kúrò ńbẹ̀, àwa la pariwo ló fi fún gbogbo ẹ̀. Dábàá pariwo ní 700 yẹn náà ti lọ.
Wá ló tún ṣe lọ, ojú ò ṣe case fún òun náà gba lọ́ọ̀yà. Ah, ah.
Ọmọ tó ti jẹun kánú. Ibi tó yẹ kẹ́ jẹ́ kọ́ mọ lọ bẹ̀bẹ̀, kọ́ mọ máa ṣayé ẹ̀ lọ jẹ́jẹ́.
Ní tí òde ṣe rí tó wá pé kò ṣe ti Ìdúmọ̀tà yẹn ń bá better, bó ṣe rí ti Ìdúmọ̀tà yẹn, ó ti Kò sí mọ́.
Ó fọ, ó fọ. Ó fọ.
Torí wọ́n ní obìnrin kan tó mú Lizzy wọ ṣọ́ọ̀bù ní bí pé bàtí ọ̀nà fẹ́ ju táyà sí lọ́rùn.
Ẹ bá rántí obìnrin tó mú wọlé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, Lizzy ò délé gbẹ̀bẹ̀ mọ́. Ó tó pé ìwọ dẹ̀ kọ́ ni first wife bọ̀bọ́ yìí. Ìwọ ni third one. Oníwájú, oní méjì níwájú. Ó wá fẹ́ kú.
Ní tiẹ̀ gbọ́ rí.
Ah, ah. Wá ṣe tó yìí, wá mú gbogbo ayé òbu. Ó mú òwò ọkọ ẹ̀, ó record ẹ̀. Ó mú ọkọ ẹ̀, ó gbé síta.
Mi ì rọmọ tó wicked bẹ́ẹ̀ bí ọmọ yẹn rí sẹ́. Ẹ má jà tara wa jẹ. Ọmọ burúkú lọmọ yẹn. Ah. Ọmọ burúkú gidi lọmọ yẹn, ìyẹn Fọlá yẹn.
Ọmọ burúkú ni.
Ọmọ ọ̀dájú gidi ni.
Ọ̀dájú ni.
Ah. Nítorí ẹ̀, bóyá ìyàtọ̀ náà fẹ́ fi jẹ́ náà ló jẹ́ kó lọ sọ́ba Dorcas.
Ó yìí máa jẹ jù báyìí lọ.
Fi bẹ́ẹ̀ bú Dorcas nínú show yìí. Torí mo ti rí pé Fọlá yẹn náà gan kì í ṣọmọ gidi.
Ah, ah.
Ẹ má jà tán ara wa jẹ́, kì í ṣe ọmọ gidi ní Fọlá.
Ó mú wòwò ọkọ ẹ̀. Ẹ̀ tó ló bímọ fún, ó gbé síta.
Ah.
Ó record ọmọ ẹ̀. Ó sunkún gbégbére lórí Facebook. Wá lórí condition kí condition yẹn gbé ó kóyà jẹrà nú ẹ ni. Ṣùgbọ́n tó bá fẹ́ kí condition yẹn jẹrà, wá sunkún síta.
Ìwọ ni Lizzy gbọ́ pọ̀.
Àà, tó bá tètè fún wa ní gbogbo low down, wàá rówó gbà. Mọ̀ pé ó lè gbowó mọ́tò, kò lè gbowó mọ́tò. Fọlá ò lè nìkan ṣiṣẹ́ síbi tó máa maintain mọ́tò. Ẹgbàgbé ẹ̀, ìgbàgbé nìkan.
Èmi ni Fọlá.
Ẹ wo gbogbo àwọn Hollywood yẹn títí mọ́ ẹni ọlá yẹn. Ẹni ọlá, kí wọ́n ti ń pe bọ̀bọ̀ tó obìnrin ẹni ọlá dúdú tó ga yẹn. Gbogbo wọn ṣe àbòsí, wọ́n ń bára heartbeat bar gbogbo ẹ̀. Ẹ wá wo ẹni tó borí. Ṣé irú àwa tá a jókòó tá à ń wò pé wàhálà Lizzy yìí pọ̀, òun ló yẹ ká nífẹ̀ẹ́ Lizzy wàhálà tàlà. Àwọn akẹ́kọ̀ọ́ wò pé kí ló ṣe Lizzy tó ṣe pé, àmọ́ gbogbo nǹkan tó ṣe yẹn ó já sí, ah, kí ló dé? Kí ni Lizzy ṣe fún ẹ tó tó yìí?
Bẹ́ẹ̀ni. Ah.
Ẹ wá wo ọmọ yẹn, ẹ wá wo ọmọ yẹn, ọmọ yẹn bímọ ní Florida, ní kò bímọ ní ti ẹgbàá Amẹ́ríkà láàrin màtí sẹ́ni jẹ́ gbogbo wọn ṣe bí ará ogo ará oko, sẹ́ni tó lè oyún lè lọ sí hospital ni ibi tó ti pa wọn.
Ṣọ́fẹ̀ kan jáde tẹ́lẹ̀ náà ni. Ṣọ́n jáde ni wọ́n bí ara oko. Ara kí wá ni wọ́n.
Ah, ìyá burúkú Dublin yẹn náà wá ń bá wọn parọ́.
Ara kí ni wọ́n.
Nígbà gbogbo yìí nǹkan láàrin màtí kò sẹ́ tó lè rí bẹ́ẹ̀ certificate ọmọ kankan. Ikọ̀ máa lọ yí, ó máa sanwó lọ bá ní county àbí mo kún wọ́n Mr. Ẹgbàá wí nǹkan.
Kò sí rọ́ńbẹ́. Ẹ tẹ̀ rí ìtàn Ah.
Ẹ wá lẹ́yìn mi lọ́wọ́.
Tẹ bá rí ìtàn gbé jáde gan.
Ó gbé máa fi ID ẹ lé, o máa sọ oríṣiríṣi information lẹ́kọ̀ọ́ tó lè rí gbà.
Ah.
Ẹ wá lọ mú fake kan, ẹ wá photocopy, ẹ wá ṣe gbogbo ẹ̀. Àhá, àbí Amẹ́ríkà ìkan la ti ń bímọ ni. Wàá dé county báyìí kó tó lè rí gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n mọ́ mi, mo fẹ́ gba passport fún, mo fẹ́ gba passport tó ti expire sí. Mo ń dóde bàbá ẹ̀ nígbà tí bàbá ẹ̀ dé láyé ti fẹ́ lọ gbà. Bóyá ìjókòó ti pé 14 yẹn, ẹ̀yin náà mọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, ẹ wá kú wọ́n rẹpẹtẹ, ẹnu nǹkan ló bímọ, ẹnu nǹkan ló sílẹ̀, ẹ̀jẹ̀ gbé wọn ńláńlá lẹ̀. Ah, ah, àwọn kan dẹ̀ ń purọ́ pé àwọn nọ́ọ̀sì làwọn l'Amẹ́ríkà. Ah, ah. Ẹni tí débi tó ti bímọ yẹn, ibẹ̀ lọ tí heart ó ní studio, ó ní studio wo ló ń ṣerú yẹn l'Amẹ́ríkà yìí? Ẹgbẹ́ Mr. Yimika, ẹ̀yin ẹ ti dé bẹ́ẹ̀, ẹ ti dé hospital kan tó ti bímọ, ẹni kò wọ́n ní kò bímọ ń bẹ̀. Ah, ah. Wọ́n ẹ̀yin tẹ̀gẹ̀ mọ̀ pé ní wọ́ọ̀dì ọlọ́mọ, security bẹ̀ tight, wọn ò lè sọ kọ́kọ́ fún yín.
Wọn bí wọn rí.
Àti wọ́n ẹni tó bá fẹ́ wọ wọ́ọ̀dì bí tó ti ń bímọ l'Amẹ́ríkà á ṣe tó jẹ wọ́n bó ṣe ṣí gbogbo hospital lẹ̀, labour and delivery ward ó tight gan ni, ẹ kò lè wọ security lẹ̀ máa gbà wọ̀.
Òun ló le jù. Ẹni máa débẹ̀ gan múra. Ó gbọ́dọ̀ jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ bàbá ọmọ àbí kó jẹ́ ìyá ọmọ.
Wàá gba ID, wàá gba ID, wàá gba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n á ya fọ́tò ẹ̀ báyìí, wọ́n á gba driver license ẹ̀, wọ́n á ya fọ́tò ẹ̀ kó tó wàá dẹ̀ sẹ́ni tó fẹ́ lọ kíńbẹ̀ tó fẹ́ bímọ. Ẹ̀yin kan wá lẹ́yìn wà láìfọ́, ẹ̀yin wà ní Miami tó rẹ̀ fẹ́ bá ṣèyàn jẹ́ parọ́ tó tó yẹn. Ah, ah. Nǹkan ṣe ní Miami ló ń ṣe ní Texas náà, kò sí yàtọ̀.
Wọ́n ṣe ń ṣe nìyẹn káàkiri.
System ní kan náà ní security yìí kan náà ní.
Tẹ bá dẹ̀ rí birth certificate wọn, the same colour ní gbogbo state. Birth certificate wọn àti death certificate wọn ní the same colour.
Ẹ rí ìtọ́ lọ gbé jáde. Ọmọ ọlọ́mọ. Ah! Àwọn èèyàn ọ̀dà ṣá.
Ẹ jẹ́ torí pé ẹ fẹ́ báyàn jẹ́, ìyá burúkú náà nǹkan yẹn mọ́kàn tẹ ní kẹ má bù bọ̀ sí ìyá yẹn, ìyá òṣè ni.
Èmi má ti yọ̀ǹda ẹ. Èmi má ti yọ̀ǹda ẹ o. Ó dẹ̀ tún ti jọ jáde lọ́la sí.
Àwọn kan dẹ̀ wá ń gbé fake fún ẹ. Gbogbo àwọn tó dẹ̀ ń gbé fake fún ẹ, majority wọn la bí amọ̀ lamẹ́ríkà yìí o. Ètè ẹ wá wọ àwọn tó ń bínú sí pé kọ́ má ṣe DNA. Ṣé bá rántí pé wọ́n gbé picture ọmọ Florida yẹn àti ọbọ Ọ̀yọ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn tó ní no DNA is needed?
Ah, ah.
Gbogbo àwọn wèrè burúkú tó wà lábẹ́ ìyá burúkú tó ń support Wùmí yìí. Bàbá oníbàbá lọ́yọ̀ọ́, ẹ gbé fọ́tò Florida sí. Gbogbo àwọn wèrè yẹn ló wá ń support gbogbo àwọn kinní kan tó pe rẹ̀ lámẹ̀bọ̀ṣì yẹn, gbogbo àwọn olórí burúkú yẹn pátápátá tó jẹ́ blogger. Báwọn tí gbogbo blogger abẹ́ ìyá burúkú yẹn ló gbé Florida ọmọ ọlọ́mọ àti bàbá arúgbó yẹn. Yẹn náà wọn ní Lizzy bí fún ẹni bàbá kẹyìn Lizzy bí fún Lizzy. Tó bá wo ṣó ilé ni Ọlọ́run àtúbọ̀ bẹ̀ wò Florida.
Àmín o.
Rẹ̀ òkìkí àga ju tiẹ̀ lọ. Happy birthday, Florida, ọmọ ọdún 3 tó pé yìí. Wàá ṣe nínú ọlọ́lá, nínú ẹ̀mí gígùn àtàlàfíà.
Àmín mà.
Orúkọ ẹ̀ wọ́n á mọ̀ lórí CNN, wọ́n á mọ̀ sí wèrè.
Àmín o.
Àmọ́ ò gbọ́dọ̀ gbẹ̀gbẹ́ ọmọ burúkú yìí tó ṣe fún ẹ last ní last year, àyàbíyá yìí tó ṣe ti Florida, tó ṣe ti Ìdúmọ̀tà yìí. Tó bá gbẹ̀bẹ̀, ó fẹ́ kó pẹ́ tọmọtọmọ ni. Mí ní purọ́ fún yín. Ẹ ṣe Mr. Baboyinka ẹ tó dàbọ̀.
God bless you. Ìgbà tó yẹ kó ti ṣe tó ti níyì, kò ṣe. Ìsìn kò sí yìí ń bẹ̀ mọ́. Tó bá tẹ̀lé òun sún apology, ṣe apology kankan fún kínní, ó ti late. Lórí burúkú ọmọ ọlọmọ yẹn. Ọmọ téèyàn gbọ́dọ̀ fi ṣàrí, téèyàn gbọ́dọ̀ tó máa fi ń ṣépè fáwọn ọmọ burúkú, òun ni ọmọ ṣe ọmọ rádaràda inú ìṣó yẹn. Tẹ́ bá fẹ́ ṣépè fún yàn, ẹ lórúkọ ẹnu ìṣó wípé ó máa mú àmúbọ́ bí ẹnu ìṣó ṣe mú àmúbọ́, ó ṣe mú àmúbọ́, bẹ́ẹ̀ ló ṣe máa mú àmúbọ́. Ìyẹn tẹ́ bá fẹ́ ṣépè fún yàn ni o. Gbogbo bí ẹnu ìṣó mọ́ ṣe ń lò ó mọ́jú di àárọ̀ Monday, bẹ́ẹ̀ náà ṣe máa lo ìwọ tó ní ṣó. Àwọn bí ẹ bá fẹ́ ṣe fún yàn lépè nìyẹn o. Ẹ mú ẹnu ìṣó kẹ́ fi ṣe bíi prayer point fún tàn àbí èpè point. O ò ní ṣe oríire bí ẹnu ìṣó ṣe ṣe oríire. Tó máa kúrò láti nínú ṣọ́ọ̀bù kékeré kan sínú ṣọ́ọ̀bù kékeré míì ní ilé. Gbogbo tọwọ́ ẹ bá fẹ́ tẹ̀ báyìí, ò ní rí tẹ̀ bẹ́wọ́ ẹnu ìṣó òṣì tẹ ilé tó fẹ́ kọ́tọ́kọ́ fún. Gbogbo oríire tó máa ṣe, wàá máa rálẹ̀ báyìí bí ẹnu ìṣó ṣe rálẹ̀ tó ní mọ́tò di ní ilé ní àwọn bí àwọn ẹ̀pẹ́ burúkú burúkú bẹ́ẹ̀ yẹn lè máa jù fún àwọn ọ̀tá yín. Ẹnu ìṣó náà lè máa lò nǹkan. Gbogbo tá a dẹ̀ sọ yìí náà kò sí rọ́ńbẹ́. Àbúgbà mọ́tò lọ, àbúgbà mọ́tò ló tó ń sunkún mọ́tò mi. Ẹ gbogbo ala níbi tó ti ń rí ẹyin tó ti ń yí. Ọmọ àlè ní ẹnu ìṣó. Dọ̀kásì yẹn gan pàápàá gan jìntà máa ta ni. Agbárí pọ̀, agbárí jìbìtì pọ̀, agbárí jìbìtì pọ̀ lẹ́nu Dọ̀kásì jàre. Ẹ má jẹ tọ̀ yìí jẹ. Fọlá o, Fọlá o, Fọlá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ Lizzy Anjorin, ah, wọ́n ti ní kọ́ lọ gbé mọ́tò Fọlá o. Ah, èmi náà, Ọlọ́run má jẹ́ kéèyàn jà sórí òfo. Èmi náà múra kẹ́kẹ́kẹ́. Ah, kí ló ń ṣọmọ Lizzy yẹn náà? Mo ní kíní kan, ṣé kò tẹ̀ fẹ́ kọ́ mọ́ iṣẹ́ oríire ni? Àṣé fake ni wèrè gbélé fún wa. Táwa ń bínú ìgbà yà ṣe wà lọ́dọ̀ kìnìún tó lóun ẹ sábọ́ọ̀dù. Àṣìwà náà gbà yẹn látújù lè gbì nínú àwọn lára máa tàwa náà pé, ah, kí ló máa ṣe? Àṣé fake ni, àṣé fake ni mọ́tò táwa ń tara ń bí. Ah, sórí bó ṣe jẹ́ kí n stress ara mi lórí mọ́tò tó rà fún ọmọ rádaràda tó lówó ẹnu ìṣó yìí. Ah, mi gbọ́dọ̀ ṣépè fún ọ̀dọ̀ káàsì, èpè yẹn á mú ẹ. Ah, ẹ gbà wá o, wọ́n tún fẹ́ gba mọ́tò Fọlá. Làwa náà la múra kankan kan. Ah, Dorcas, ó lè sọ̀rọ̀ kémi bí ìfẹ́ láyé títí máa fi kú. Bí bá join tí mi lè join tí mi ná ayé ìkíní bọ̀dé tèmi àti ẹ bá parí ìjà, tó bá purọ́ kan, á máa dìbọn kiri ẹ o. Ó ti purọ́ fún wa jù.
Ó ti pa irọ́ fún wa jù. Ah ah.
Pé wọn wá fẹ́ máa ta epo. I don't understand. Ah, ọmọ ìyá wà ń lu ìyá. Ọlọ́run má fi ìyà jẹ. Ọlọ́run fara rọ̀ mí o. Ọlọ́run fi rọrùn sínú ayé mi o. Báwọn kan ṣe rírun náà bóyá jẹ́ pé ó lé ó lé lé ó lé tó yìí, àwọn kan mọ̀ àlá. Ọlọ́run má jẹ́ kémi náà mọ̀ àlá. Ọlọ́run ṣe mí.
Àwọn tó níwọ̀n ọ̀mà láyìn, tó bá mọ bọ́n ṣe ń ṣe iṣẹ́ ẹnu ṣó, tó bá mọ bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ tọ̀sán tòru, èmi gan kì í sùn. For example, búrẹ́ àbúrò mi, tó bá mọ bó ṣe ń ṣe iṣẹ́, tó bá mọ bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, ìgbà tí bàbá sùn ní aago 3, òun ti jí láago 3 yẹn, ó ti ń fa business lọ. Ó yẹ kó kọ́kọ́ gbàdúrà iṣẹ́ kó tó máa gbàdúrà owó. Àwọn tá a jẹ́ ṣe ń sọ pé ẹlòmíì ojú kòkòrò ló máa pa ni. Ó gbàdúrà bó ṣe máa ríṣẹ́, àmọ́ òun gbàdúrà bó ṣe máa rówó. Ló ṣe jẹ́ pé ní Nàìjíríà sí, ṣọ́ọ̀ṣì ló ń gba ìdá 10 gbogbo wọn tán. Gbogbo owó tẹ́lòmíì bá pa, ṣọ́ọ̀ṣì ló máa lọ dà sí, torí ṣọ́ọ̀ṣì ò ní sọ fún ẹ, kò ní fún ẹ ní tẹ́yìn, kò ní fún ẹ ní brain wípé kò tiẹ̀ ronú, kò jókòó, kó ronú pé ó mà lówó lọ́wọ́. Àmọ́ di ó lè tètè máa sọ fún ẹ ní pé dáwó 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 sílé Ọlọ́run, ìdá 10, ìdá 10. Ìwọ tó wà lówó lọ́wọ́, tó bá wà ní ṣọ́ọ̀ṣì, wàá fẹ́ lè yàwó. Ẹ̀ẹ́dẹ̀jọ́ fún mi ní $100, ₦100 ń bẹ̀ yẹn, tàbá ti bọ́ síta sì máa dáwó yín padà. So Fọlá, iṣẹ́ ni kí wọ́n kọ́kọ́ lọ wá ná kó tó máa wá lé àwọn ìyá alálùbáríkà kiri. Kò yẹ. Iṣẹ́ ni kó kọ́kọ́ lọ wá ná, kó wá iṣẹ́ gidi. Bóyá tó bá kọ́ ẹ mọ́ ṣe ń pa ẹja ni, bóyá ó ṣe é ṣe kó o ti yó. Àmọ́ bò jẹ́ pé wọ́n ń fún ẹ ní ẹjọ́, mọ́mì, mo mà ní di 10,000 bíi èsì 10,000 lónìí, ó yá gbà. Tó bá tún di ijọ́ kẹta, ah, ṣé mọ́mì yẹn wá ṣe, ṣé mọ́mì yẹn ò síbẹ̀ lẹ́nìí? Bóyá lọ pàdé mọ́mì ibi tó ti ń gẹrẹ, tó ti ń ṣe irun, wà ṣáàdó bẹ̀ lọ. Òkè, mọ́mì yẹn ò síbẹ̀, wà tó wọlé, wà tó lọ bẹ́ẹ̀ lómi. Ẹjọ́ mà, ebi ń pa mí àtọkọ mi, ṣé mo lè rí 20 kìíní kan náírà ń bẹ̀ àbí 2,000? Ìyẹn náà tó fún ẹ. Ó bá jọ́ kẹta náà, ẹ̀ tún para lọ́bẹ̀, ẹ̀ tún lọ gbà. Fọlá, ó lè ṣe kúure.
Láṣẹ pé ṣé mi láṣẹ pé ṣoore mi láṣẹ pé má ṣoore àbọ̀ fún mi. Ọlọ́run aláṣẹ pé ní ẹ̀wọ́n ló ṣe débi ibi tó ṣe dé yìí ṣe parí. Mo nídìí mọ́tò. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wà láì mo nídìí ẹ̀, mo nídìí ẹ̀ gidi gan.
Ó nídìí mọ́tò gidi gan. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, aláàánú, aláàánú, aláàánú náà ń pèrè, náà máa ń pèrè every time. Ó lọ́lọ́wọ́ ṣètò kọ́ ló ń ṣe kó parí. Wọ́n gborí orí ẹ tó ní kẹ́hìndé bíi ti àjẹkù búrẹ́dì yẹn, wọ́n fi gbowó. Owó tó ń gbà, ó ti wọ bí almost, báwọn èèyàn ṣe ń sọ, káwágé kúrú bọ́ ṣe sọ, ó ti ń wọ almost 300 million. Ọlọ́run ò dẹ̀ tí ì ṣe tó. Ọ̀rẹ́ wa dàbí ṣé Noah ni. Ṣé Noah náà ni ló ń kọ kínní ni náà ni tẹ́jọ́ ètò ẹja gbé tó fún ní gbogbo nǹkan tó máa fi escape tí ò lọ. Wọ́n gbé mọ́tò fún ẹ, ò gbà á. Wọ́n gbé ṣọ́ọ̀bù fún ẹ, orí tó gbé wálé ayé kò gbà á. Wọ́n gbé ilé fún ẹ, orí rúdurùdu tó ní kò gbà á. Wọ́n ń kọ́lé fún ẹ gan, ilé ọ̀hún gan pàápàá gan, àti ìmọ̀ bóyá orí ẹ tó ṣe kẹ̀dẹ̀rẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ yẹn, bóyá ó máa tún gbalé ọ̀hún àbí kò ní gbà, àti ìmọ̀. Lóòótọ́, tá a bá wò, àwa máa fẹ́ lè sọ pé ìwọ kọ́ ló ní ilé yẹn, wọ́n ti gbé fún ẹ. But rumour tá à ń gbọ́ àti fìdí ẹ̀ múlẹ̀ ni wípé wọ́n ti parí ìwé, wọ́n dẹ̀ ti ń ṣetán àti gbélé fún ẹ. Rumour tá à ń gbọ́ nìyẹn. Rumour tá mi ń gbọ́ nìyẹn wípé gbogbo ìwé ẹ̀ ó ti wà lórí orúkọ ẹ̀. Wọ́n ní bó ti wà lórúkọ ẹ̀. So oore tọ́lọ́run ṣe fún ẹ gan, tẹ́lómi bá rí half, tẹ́lómi bá rí half ní oore tí Ọlọ́run ṣe fún ẹ, ó ń tọ̀hún ní padà wá máa tọrọ jẹ mọ́ bó ṣe ń tọrọ jẹ. So gbogbo oore tó ti ń ṣe fún ẹ látẹ̀yìn tó o mọ oore anyway, àwọn tó ń ṣoore náà fún ẹ náà, àwọn yẹn náà wọn ò fowó pọlọ ṣe. So gbogbo oore tó ti ń ṣe fún ẹ látẹ̀yìn sìn is equal to zero.
Fi wá wí pé ẹni ẹlẹ́ni kan tó mọ̀ rí kan, bó dẹ̀ jẹ́ pé ó mọ̀ rí, ó ṣeé ṣe kó ti máa ṣáàtò onítọ̀hún ṣe mọ́ pé ńgbà míì téèyàn bá nídìí nǹkan máa wò tẹ́ bá dé nínú ṣọ́ọ̀ṣì máa pé, ah, ó máa yín dẹ̀ lówó, kó kọ́ tẹ̀ ní kinní kan, kó wá gba 2 million, kó tẹ̀ ká ní kinní kan, kó tẹ̀ ṣe ìṣàánú fóun. Á ti máa fojú calculate olówó kan nínú ṣọ́ọ̀ṣì yẹn pé, ah, eléyìí máa lówó lọ́wọ́ náà, jẹ́ kí n fọgbọ́n súnmọ́. Hello ma, hello, àṣekábá ń gbé báàgì ni ẹgbẹ́ wá, ẹgbẹ́ ẹgbẹ́ wá, ẹgbẹ́ jẹ mọ́. Bá ti bó olówó gbé báàgì lẹ́ẹ̀kan, ẹ ṣe rí rádaràda ẹ̀ nọ́ngbà tó lọ sí Nàìjíríà tó sọ̀rọ̀ ẹ̀ di celebrity, celebrity tán bá ń gbé báàgì. Ẹlòmíì ọpọlọ tí ò ní dáadáa kò jáde. Èmi ni máa lọ sí ní Nàìjíríà sì máa ní mò ń gba mọ̀pọ̀ tó jẹ́ pé mo ṣe ń bẹ́ síbí ni mo ṣe ń bẹ́ sọ́hùn. Ibòmí máa jókòó máa ta draft ní tèmi, ibòmí máa gbá bọ́ọ̀lù, bá ṣe ń sá kiri la ṣe ń sábọ̀. Àwọn ń gbò jẹ́ pé wọ́n ò rírú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, wọ́n ò rírú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Sáré kó gbogbo wọn jọ, ẹ má bọ̀, ẹ má bọ̀, àti rí nǹkan àrà tá a rí rí. So owó tí wọ́n ti gbà gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ 300 million, ó dẹ̀ tó ṣì ń sọ pé òróore gbà. Ah, bẹ́ẹ̀ Dorcas náà ṣe dáadáa, Dorcas náà ṣe dáadáa. Ah ah, báwo ló ṣe ná owó ọmọ yìí tó fi jẹ́ pé ọmọ òun gan lè boast of 100 million mọ́, I mean 1 million in account? Báwo lè ṣe spend ẹ̀, squander owó yẹn? Báwo lè ṣe squander gbogbo owó yẹn débi pé ọmọ yóò tẹ̀lé jáde kó sọ wípé ẹ wá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi alálùbáríkà, àwọn èèyàn ìyá tó jẹ́ pé mo mọ tó bí owó ló ń jẹ́ pé mo bẹ́ẹ̀ tán, òṣì ló ń jẹ́ pé ta ní mọ̀ ọ́ rí. Tí ìbá ń sọ̀rọ̀ owó ni, àwọn wo ló bẹ́ẹ̀ tán tó ń pè wọ́n ní ìyá alálùbáríkà? Ṣẹ́nìkan kan bẹ́ẹ̀ tán tó ń pè wọ́n ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin ìyá mi alálùbáríkà? Fọlá ẹnu ṣó. Ìgbà míì mo máa ń pity ẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n ló pity ara ẹ̀. Ká lọ jọmọ tó ń pity ara ẹ̀ ní gbogbo ìyà tó fi ń jẹra ẹ̀ yìí. Èní kóòtù léni, èní kóòtù lọ́la, èní kóòtù léni, èní kóòtù lọ́la. Wọ́n ẹ̀kọ́ kí wọ́n á sọ ṣàlàyé gbogbo ẹ̀ fún wa ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé gbogbo rádaràda lọ sílé ẹjọ́, lọ sílé ẹjọ́, lọ sílé ẹjọ́ yìí, you are wasting time and wasting your money. N tó kàn ká mi lára fún ọmọ yẹn náà nìyẹn, tó jẹ́ pé ó dàbí pé orí ọmọ yóò fi bẹ́ẹ̀ pé mọ́. Ah, tẹ bá rí kóòtù tó wà lọ́rùn àwọn people wọ̀nyí, kóòtù tó wà lọ́rùn wọn, petition burúkú lọ, ah ah, sójú ọ̀rọ̀ fracas pẹ́pẹ́pẹ́ tẹ̀ ń ṣe yìí lọ. Ah, mo gbèdì fún yín o. Tẹ bá rí law case táwọn people yìí ní lọ́rùn, àtàdúkẹ́ o àti Dorcas o, àwọn ẹlú tó fẹ́ worst àti orúkọ ẹni yìí náà, irú gan mo pé gan ní, but ti Dorcas ló worst jù. Tòun ló dàbí pé, ah, ọ̀gbẹ́ni, nítorí ṣe yìí o fuck up. Thank you, King Rita. Thank you for the admin. God bless you. Ẹ ṣe rí pé ti Dorcas ló worst jù. Ah, Fọlá, tó bá tún lé ayé ẹ wá kó o tún yan orí tó gbé wálé ayé yìí, orí ẹ kàn ṣe kẹrẹjẹ kẹrẹjẹ ní kò lálùbáríkà nù. Mí ní purọ́ fún ẹ o, mi ní purọ́ fún ẹ o. Orí tó gbé wálé ayé, orí pé wàá máa rí owó, ò ní mọ bọ́n ṣe, ò ní mọ bọ́n ṣe bọ́n ṣe náà. Orí burúkú tó gbé wálé ayé nìyí, orí burúkú tó jẹ́ wípé a máa fi orí yẹn, orí yẹn bó ṣe rí gẹ̀rẹ̀mú gẹ̀rẹ̀mú yẹn, a máa fi gba owó lọ́tùn, a máa fi gbowó lọ́sì. A wá dàbí pé ojú ló fi rí, ètí ẹ ò ní bá owó tó rí yo, ó kàn rí lásán ni o, ò ní kọ́bọ̀ nù ẹ̀. Ó jẹ́ pé orí bẹ́ẹ̀ ni wọ́n gbé wálé ayé. Ó gbé orí tó jẹ́ wípé a fight for right ẹ̀, á dẹ̀ get justice. Ó gbé orí yẹn wá rí. Àwọn orí tó ti gbẹ, tó dàbí korofo, tó dàbí pé àṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ kiri kí nǹkan kó tó lè rántí nǹkan kékeré kékeré, just one.
Àlùjọ ti rí ẹ tán. Oníṣẹ́bi gbogbo iná lẹ́mọ̀ ẹ̀pọ̀ ọmọ yẹn dìde rìn. Ọmọ yẹn ò smart. N tí mo mí nípa ọmọ yẹn slow. Ẹ má ṣe mistake, ọmọ yẹn dance díẹ̀. N tálùjọ sọ lé nìyẹn. Àlùjọ wa purọ́ náà. Àlùjọ purọ́. Má tẹ̀fẹ́ ṣe keep secret sí wọ yìí lọ́wọ́. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa bá gbogbo ẹ̀ jẹ́. Àlùjọ purọ́. Ó dance, ó slow. Ṣé gbogbo wa náà la kúkú mọ̀? A ní bẹ́ẹ̀ ni àlùjọ àmọ́ ìpọ́nmọ yẹn dance lóòótọ́. Ilẹ̀ wa ṣe ń ṣe tẹ́ lọ ń bú boss lady fún ọmọ yóò gbọ́n náà. Ó yẹ kí gbogbo ìmọ̀ ìpọ́nmọ yìí dance díẹ̀ pé léyìí ọ̀dẹ̀ léléyìí náà. Tó nǹkan tí ọ̀dẹ̀ bá wá sọ fún yín ni gbogbo ẹ fẹ́ lọ́ máa tẹ̀lé ni. Alọ́dẹ̀ lọ́mọ ẹ kan sọ́sọ́nù. Ẹ pagbo ẹ jẹ́ kó máa lọ lórí burúkú ọmọ ni kò gbọ́njọ́. Àlùjọ nìyẹn.
Ọdún kan tó máa pè mí tó máa ní Fọlá, ó yá, níbo ló wà, níbo ni kọ́ lọ dìlí kọ́ lọ bẹ́ẹ̀ gbé sí, ó yá lọ bí báyìí báyìí, mo lọ bí báyìí báyìí, wà á lọ́kọ́ lọ wo bí báyìí, kọ́ lọ béèyàn báyìí báyìí, ìwà àtẹ̀yẹ kọ́ ẹ wo bí tí mo ti lọ táwì tẹ̀tí ó ti lọ mí báyìí. Atẹ́gùn ti ń fẹ́ sí mi, kàtà ń ṣe mí, mo ní fever, ó rẹ̀ mí gan, bò kò sẹ́ni tí mo fẹ́ sùn lé lọ́wọ́, ta ni mo fẹ́ sùn? Ẹ income mi pọ̀ jù, ó pọ̀ jù, ó bùkátà pọ̀ jù income lọ, Ọlọ́run kó ṣàánú mi. Ṣé pé 500 tí mò ń dá lójoojúmọ́ mo fẹ́ fi ra mọ́tò, mo nídìí mọ́tò ẹ̀yin ìyá.
Ọmọ àlè tó ṣì ń dáwó, ó tún dá 500 owó àjọ. Alẹ́ máa dáwó kú fọ́mọ yìí ni. Èmi ìkan yẹn dá mi lójú. Ìkan yẹn ó dá mi lójú pa ni. Ẹ máa dáwó fọ́mọ yìí títí ẹ máa fi kú ni. Ó tún dájọ́ ní owó tẹ̀ ń dá. Can you imagine? Ẹni tó ń bọ́ tó ń bọ́yàn. Fọlá tó ń dájọ́ ní owó tẹ̀ ń dá. Ó wá lébi ń pọ̀ òun. Ebi ń pa ẹ́ lóòótọ́. Ebi báwo? Àwọn tó ń dáwó àjọ o. Fọlá tó ń dáwó àjọ.
Ẹ̀yin bàbá mi wà láì mo need ẹ. Ẹ̀yin alálùbáríkà, my fans, please, I need car, like seriously, I need it. Please, one person that will just say, Abebi of Lagos, ọmọ alálùbáríkà, ah, ayẹyẹ mi, ayẹ kíní kan ńlá àgọ́ bá náà máa ń sọ, adìẹ mi ńlá àgùn yẹmi yára ẹni ò jẹ́ mọ́.
Ọmọ alálùbáríkà, Àbẹ̀bí of Lagos, ọmọ alálùbáríkà. Bàbá wa ń pè àwọn tó ní àlùbáríkà lára ń sìn. Ṣé ìwọ náà dẹ̀ jáde yẹ? Fọlá Tinubu, ìwọ náà dẹ̀ jáde wà ló lálùbáríkà lára. Kán wá béèrè lọ́wọ́ ẹ pé sọ àlùbáríkà òun tó ní lára. Yóò yá. Àmọ́ bóyá tó bá ṣe ṣó mi, kó wá sọ àlùbáríkà tó òun gangan tó wà lára ẹ̀. Ọmọ tó bá lálùbáríkà lára, wọn kì í bọ́rọ̀ ọmọ bẹ́ẹ̀. Fúnra ẹ̀ ló máa máa ṣiṣẹ́ tó máa máa lift àwọn tó kù lọ́wọ́ sókè. Wọ́n sì ń bọ̀wọ̀ ni. Àlùbáríkà wo ló wá ní lára? Ṣé àlùbáríkà bẹ́gibẹ́gí? Àbí àlùbáríkà pé káyọ̀dé sí àwọn ọkọ lọ́kọ? Ó yá máa fá mi fọwọ́ gbá mi nídìí àlùjó. Nà mí ló kó níbàdí, èmi mo kọ́ tètè dé. Ṣáwọn yẹn ní àlùbáríkà tó ló gbé wá? Àbí nítorí pé à ń tàn ẹ́? Ó jábẹ́ sọ tọ̀rọ̀. Àbí nítorí pé à ń tàn ẹ́ pé ìwọ ló gbé odó dúró? Ẹ̀tàn burúkú burúkú. Ó tọ́bẹ̀ làwa ń gé fún ẹ yìí o. Ò gbé nǹkan kan dúró. Àlùbáríkà wo ló gbé wá? Gbogbo àlùbáríkà tó gbé wá náà, ẹni ẹlẹ́ni tó lòun ṣàánú ẹ̀, wọ́n ti tì mọ́lé. Àlùbáríkà wo ló wá wà lára ẹ̀? Ẹni tó lóun ṣàánú, ó gbá àlùbáríkà wá. Àlùbáríkà dé, ẹ káàsán, ẹ káalẹ́, ó ti gbá àlùbáríkà dé. Àlùbáríkà tẹ́ gbé wá dà? Ó wá di ẹ lọ́jọ́ kan, wọ́n náà fẹ́ ra mọ́tò fún mi, mi wọ́n ra mọ́tò fún mi. Àwọn ará àlùbáríkà tí mò ń sọ fún yín náà nìyẹn. Lọ́jọ́ kan, wọ́n náà fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún mi, bẹ́ẹ̀ wọ́n gbàgbé kán ṣí ṣọ́ọ̀bù yẹn fún mi. So wọ́n wá mú mi lọ sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù kí n lọ ya picture ńbẹ̀. Àwọn àlùbáríkà burúkú kan náà tuntun nìyẹn náà. Ẹni ebi ń pa tó lóun lálùbáríkà lára. Ah! Ẹni ebi ń pa tó lóun lálùbáríkà lára. Wá sọ ẹni tó bẹ́ẹ̀ tó bá ẹ̀rìn gan, ibi tó máa ti máa tó lálùbáríkà lára. Wà á rí sign tó bá bá ẹ̀ ń tàn rìn. Irú èmi sì gba mo rí bá àbúrò mi rìn Lizzy. Mo rí sign oríire lóríṣiríṣi. Ìwọ ń sìn àárín nǹkan kan.
Dípẹ́ ẹlọ́mọ alálùbáríkà. Ah, bóyá bó bá ṣe é ṣe, wàá gbá Zimama, wàá gbá wọlé, wàá kúkú jáde lórí live pé ìwọ gangan ti di ọmọ alálùbáríkà o, pé kọ́ má pe Zimama ní ọmọ alálùbáríkà mọ́ o, o ti take over lọ́wọ́ ẹ̀. Ó ṣeé ṣe ká wá gbà ní ọmọ alálùbáríkà lóòótọ́. Ìwọ kan rádaràda yìí, ta ló sọ pé wò lálùbáríkà lára? Ṣé ẹ wá gbà mí? Ṣé kìí ṣe pé ayé ti ń ṣe ẹ́? Fẹyín múṣu, ṣé kìí ṣe pé ayé ti ń ṣe? Àlùbáríkà wo ló gbé wá tó o ní lẹ́ni tó ń dáwó fún tó fi ń jẹun? Ah, àwòrán àlùbáríkà bẹ́ẹ̀ yẹn mi ò wá o. Àlùbáríkà gba ẹ̀pìnì gba tọrọ, ó yá, lọ jẹun, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, my dear, ṣé o ti jẹun? Ṣé o dẹ̀ yó? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwọn achievement burúkú. Ọlọ́run ṣàánú mi o. Achievement òṣì.
Mo ń gbìyànjú, ah, mo ń gbìyànjú níwọ̀nba tèmi, mo ń gbìyànjú. Téèyàn kankan ò bá yìn mí, mo ń yínra mi. Ọ̀gá ni mí, wà láìbí láìlàzín. Bó ṣe jẹ́ pé ṣe kíní tó ṣe kíní tó yìí, mo tún sì ń yí mọ́ra wọn. Kò sí anybody tó mọ̀, Ọlọ́run nìkan. Ẹ wo òrùn, ẹ wo òrùn yẹn bó ṣe hot. Òrùn yìí ó hot. Ọlọ́run kó ṣàánú fún mi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mú ké sí yín lọ́rùn o.
Àwọn ìyá, àwọn bàbá ò ké sí wọn lọ́rùn, ó lọ ké sí ìyá, ó lọ ké sí Ṣẹ̀rífà lọ́rùn, ó lọ ké sí Ṣẹ̀rífà lọ́rùn ká lè mọ̀ pé ò ń sọ̀rọ̀ gidi lóòótọ́. Ṣẹ̀rífà ló yẹ kó kọ́kọ́ lọ bá, kó kọ́kọ́ ké sí lọ́rùn pé Ṣẹ̀rífà, ó kàn sórí làǹkọ́ láǹkọ́ lọ́wọ́ ìwọ náà, ta ló ní pé kó lọ ṣe ṣó, kó wá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ó yá, onídìí mọ́tò ìpàpàrà lóhùn pàjá wọ́n kàn mọ́ ìwọ mọ́ rádaràda yìí. Onídìí mọ́tò lóòótọ́, mọ́tò ń fẹ́ lójú, ó ń fò lófurufú ló gan. Aṣẹ́wín aṣẹ́wín onírúurú. Ẹ wo, ẹ jẹ́ kí kémi lọ fi lọ́ọ́ relax díẹ̀ nà. Bá tó dọ̀là, continue pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ìṣó.